Justice for Timothy, justice for ẹni tó bá fẹ́ rẹ́ jẹ, justice for àwọn tí àwọn olówó ayé bá rò pé àwọn lágbára jùlọ, justice for àwọn tí ìjọba fẹ́ tẹ̀ lójúmọ́lẹ̀. Ẹ mọ̀ pé n ta wà fún nìyẹn. This time around, justice for Olúwabámiṣé, justice for Bámiṣé tí wọ́n pa nínú mọ́tò BRT ní ìpínlẹ̀ Èkó. Ọmọ tí ń lọ bí oṣù 9 báyìí, ṣé mo gbà á? Ó ti ń lọ bí oṣù 9 báyìí tí ọmọdébìnrin kan, ṣé network yẹn wà òkè? Ẹ̀ẹ́ mi ìfẹ́ kó ṣẹ́jú ni o. Ó ti ń lọ bí oṣù 9 báyìí tí ọmọdébìnrin kan wọ ọkọ̀ BRT nílùú Èkó. Tí ẹ bá gbàgbé nínú ìtàn yẹn, nínú story yẹn gbà yẹn, bá ṣe ń bà bọ̀, ó ní wọ́n pa náà nínú BRT yẹn, wọ́n gbéyàn mọ́ ní àwọn bus stop bíi mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà. Lẹ́rùn ìgbà tán gbóhùn tán, later later ni wọ́n lọ gbé àwọn míì níwájú bí àwọn tí wọ́n ti jọ sọ̀rọ̀ pọ̀ wípé bọ́wọ́ ẹ bá ti dẹ o, máa bọ̀ lọ́dọ̀ mi. Ìní fẹ́ lọ sí, I won't go into nitty gritty of this matter. Nǹkan tá a fẹ́ béèrè ni màá kàn béèrè, ṣùgbọ́n tá a padà observe ni pé ọmọ Bámiṣé yìí smart. Ọlọ́run ò pé kó dìndìnrìn tó fi dójú ikú lọ́fọpọlọ wùwà, torí pé communication ẹ̀ sharp, ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀. We are able to lay our hands on some evidences that proved to us wípé àwọn tó pa Bámiṣé wọn kọjá àwọn tí wọ́n jọ wà nínú BRT yẹn. Irú àwọn èèyàn wo náà wá wà nínú BRT pẹ̀lú Bámiṣé? Driver nìkan ni? Àwọn tí driver gbé ti sọ̀kalẹ̀ padà ni? Àbí nínú àwọn tí driver gbé ló pa Bámiṣé? Àbí driver gangan ló pa Bámiṣé? Àbí àwọn tí wọ́n ti jọ lọ́rọ̀ pọ̀ ni wọ́n pa Bámiṣé? Justice for Timothy tá à ń kígbe, Ọlọ́run ní kó máa dé ibi tí ó tẹ́ wa lọ́rùn bọ̀, nítorí pé a ní àǹfààní láti gba fiat lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó jẹ́ kí bàbá wa Fẹ́mi Fálànà láǹfààní àti ṣiṣẹ́. Gbogbo charges tí wọ́n gbé wọlé ẹjọ́ tó ń rú yín lójú pé why tán fi conspiracy gbélé yìí, why tán fi murder gbélé yìí, why tí wọn ò ṣe bó ṣe yẹ kán ṣe, we don't have power over that. A dẹ̀ lè question wọn àfi tí wọ́n bá fún wa ní fiat tí private lawyer, independent lawyer, tí ẹni tí wọ́n pààyàn rẹ̀ tó gbé kalẹ̀, tó bá láǹfààní àti lè sọ̀rọ̀ nílé ẹjọ́ ni a fi láǹfààní tí matter Timothy tó fi débi tó délé ní. Ọ̀rọ̀ Bámiṣé, gbogbo ọmọ Nàìjíríà ló sunkún gbà yẹn, àtàwọn tó wà nílẹ̀ yìí, àtàwọn tó wà lókè òkun. Inú àwọn èèyàn bàjẹ́ wípé ẹ jẹ́ kí wọ́n máa ṣiṣẹ́ wọn, ẹ̀mí kan gbọ́dọ̀ dín kan lọ́wọ́. Inú àwọn èèyàn bàjẹ́ wípé ah, báwo ni wọ́n ṣe ń ṣe báyìí? Ẹ jọ, wọ́n ní àbọ̀ wọn mọ́tò sọ́ọ̀lẹ̀ mọ́, ká máa wọn mọ́tò gáràjì nítorí ẹ̀mí wa, ká má bàa fẹ̀mí wa ṣòfò. Àbí èwo àti mọ́tò gáràjì o àti ti sọ́ọ̀lẹ̀ o, èwo ló tún látún wá lè rò pó safe tó mọ́tò tó jẹ́ tìjọba àpínlẹ̀ ibi tá a wà, BRT? Abẹ́ ẹ̀ mọ́ tán pé BRT ni mọ́tò tí wọ́n ṣe títí ọ̀tọ̀ fún nípínlẹ̀ Èkó, mọ́tò tí wọ́n ń gba káàdì kan tó wọ, tí wọ́n ń gba ticket kan tó wọ bẹ̀, mọ́tò tí wọ́n jẹ́ kó yé wa pé ó ní CCTV nínú ẹ̀, mọ́tò tí wọ́n sọ fún wa pé security ẹ̀ wà guaranteed, mọ́tò tó jẹ́ pé àwọn tó ń wà, they are civil servants under Lagos State Government, mọ́tò tó jẹ́ wípé wọ́n ní wọ́n ń test brain àwọn tó ń wà kán tó fún wọn ní kọ́kọ́rọ́ pé máa wà, mọ́tò tó jẹ́ pé àwọn tó ń wà gbọ́dọ̀ wà lettered, mọ́tò tó jẹ́ pé àwọn tó ń wà gbọ́dọ̀ ní experience, mọ́tò tó jẹ́ pé wọ́n fi yé wa pé kán tó gbàyàn síbẹ̀, ẹni tí wọ́n gbà síbẹ̀ gbọ́dọ̀ jẹ́ ọmọlúàbí. I am talking about BRT Lagos State. This irú mọ́tò yìí ilé yẹn wá wọ̀, ó gbé ẹ̀mí ẹ̀ wọbẹ̀, ṣùgbọ́n wọ́n gbé òkú ẹ̀ jáde, wọ́n lọ ju òkú ẹ̀ síbì kan. Ọmọ náà ti bẹ̀rẹ̀ sí ní di wípé àwọn ará àdúgbò ń gbóòórùn kan kó tó di wípé wọ́n rí. Ẹ̀yin èèyàn mi ní Nàìjíríà àti lókè òkun, ẹ wàá bi mí léèrè pé kí ló dé tí mo rèsì ọ̀rọ̀ Bámiṣé ń sìn? Why? Ṣé ọ̀rọ̀ Bámiṣé ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni? Why? Torí Yomi Hamzat sọ̀rọ̀ bọ́bọ́ ìdè o. Ṣé kò sọ olóṣèlú kan lọ́ràn sí gómìnà ìpínlẹ̀ Èkó báyìí? Ṣé kò ṣe pé àwọn kan ní lásìkò òṣèlú ó ṣe wú ọ̀rọ̀ Bámiṣé jáde? Ẹ má jẹ́ kí n tàn yín, ẹni a bá ta lọ́fà ní jakuro.
Ẹni tí kò bá ṣe ń tọ́ yẹ kó ṣe tó jẹ́ ojúṣe ẹ̀, kó má dúró ọ̀rọ̀ mọ́ òṣèlú. Tẹ́ ẹ wọ́n pa Bámiṣé, tẹ́ ẹ fẹ̀sùn kàn báwọn náà pa Bámiṣé pẹ̀lú evidences tá a rí, tẹ́ ẹ bá ti dájọ́ fún wọn, àní rèsẹ̀ ń sìn. Ẹ̀rù ló ń bà àwọn family Bámiṣé, àyà wọn ló kó sókè. Wọ́n ní adájọ́ tí ṣèdájọ́ Bámi tí ẹjọ́ Bámiṣé wà níwájú ẹ̀, wọ́n ní adájọ́ dáadáa ni, ó sì fẹ́ dájọ́ òdodo. Wọ́n ní àwọn lọ́ọ̀yà tí àwọn gbà, àwọn ẹbí Bámiṣé gbà, àwọn lọ́ọ̀yà gidi ni tí wọ́n mọ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ìṣòro tá a ní ni wípé lọ́ọ̀yà tí ẹbí Bámiṣé gbà, tí this present moment, wọn lè sọ nǹkan kan nílé ẹjọ́. Àwọn lọ́ọ̀yà tí ẹbí Bámiṣé gbà tí bá ti sọ̀rọ̀ yìí, wọn lọ́ọ̀yà yẹn ò lè sọ nǹkan kan nílé ẹjọ́, nítorí pé Lagos State government, till this present moment, wọn issue fiat, wọn sign fiat, wọn sign fiat. It's only prosecutor inú ń lọ sí court tó kàn raise case. Nígbà tí prosecutor ń lọ sí court tó ń raise case tí ò sí pé wọ́n sign fiat, báwo ni wọ́n ṣe fẹ́ challenge rádaràda tí ẹni tó jẹ́ defence lawyer tó ń ṣe? Defence counsel kò wá sí court. Ìjọ tó bá wù ló máa ń wá. Ó tún ó wá ń béèrè fún long adjournment, long adjournment, kí wọ́n máa sún sígbà tó pẹ́, kí wọ́n máa sún sígbà tó pẹ́. Bámiṣé wà ní morgue, wọn tí ì sin Bámiṣé o. Bámiṣé wà ní morgue as I am talking to you. Bámiṣé wà ní morgue, wọn tí ì sin Bámiṣé. Recently òun ní issue kan erupt wípé wọ́n ránṣẹ́ sí ẹbí Bámiṣé tí wọ́n ń ṣọ̀fọ̀ ọmọ wọn pé kí wọ́n wá san close to 600,000 ní morgue tí wọ́n gbé Bámiṣé sí. Can you just imagine the leaders, àwọn aṣáájú ta ní lórílẹ̀‐èdè Nàìjíríà? Almost 600,000 ni wọ́n ní káwọn ẹbí Bámiṣé wá san ló ní morgue tí wọ́n tọ́jú òkú Bámiṣé sí. Owó òru ni, àbówó ata, owó pé ọmọ yẹn fẹ́ ṣe graduation ni, àbówó pé ó fẹ́ ṣègbéyàwó, àbí owó pé ó soríire kan. Àwọn tó ń ṣọ̀fọ̀ ọmọ wọn lọ́wọ́, just because we have not done the needful, just because a ti gbèsè wa dé gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. I am calling on Lagos State government today. I am calling on Lagos State government. Ṣé
Babájídé Sanwó-Olú.
Sọlóyè ni wọ́n ní àbí?
Babájídé.
Mr.
Mr. Babájídé.
Babájídé Sanwó-Olú, Lagos State government. I want to believe you are not aware of this. I want to believe you are not well informed on this matter, that you need to sign the fiat for the private lawyer to pursue this matter. I want to inform you, sir, that the appropriate quarters that are supposed to inform you, I mean, correctly, they have failed woefully in carrying out their civic responsibilities to tell you the true situation of the matter, the reason why you have to sign the fiat for these people. Your signing of the fiat will exonerate you, sir. Signing of fiat will exonerate you, because I want to believe Lagos State government òun ló employ driver tó wa BRT. Lagos State government ló ní BRT. Lagos, under Lagos State government ní prosecutor wà, for God's sake. So are we doing case against ourselves? Because àwọn family Bámiṣé, àbí ó yẹ kán sue Lagos State government gan báwọn tán máa sue? Yes or no? Ó yẹ kán sue Lagos State government gan báwọn tán máa sue. Do you want me to believe that because of that ní ẹ ṣe sign fiat, or what is really going on? Ọmọ Nàìjíríà ò ní interest mọ́ lórí ẹ̀, so that you can do whatever you want on the matter. Lagos State government, Babajide Sanwó-Olú, please, if truly Lagos State government knows nothing about the death of Bamise, please sign the fiat. Sign the fiat. Let this matter be pursued appropriately. Then DPP, Lagos State DPP, Department of Public Prosecution, Lagos State, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, do the needful. We are interested.
A fẹ́ mọ tí ó ṣẹlẹ̀ nípa matter yìí. Tẹ́yìn bá ti sign fiat, tẹ́yìn bá ti gbé report yín jáde according to evidences tó wà níwájú yìí, DPP, ìyókù kù sọ́wọ́ adájọ́. Ẹjọ́ ti wà nílé ẹjọ́, fine. Irú ẹjọ́ wo ló wà nílé ẹjọ́? Ǹjẹ́ agbára fún wa láti ṣe ẹjọ́ bó ṣe yẹ ká ṣe? Ǹjẹ́ ẹ fún wa? Ǹjẹ́ constitutional rights ta ní láti ṣẹjọ́ bó ṣe yẹ ká ṣe, ǹjẹ́ Lagos State Government fún wa? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Bámiṣé? We care to know. Lagos State Government, Babájídé Sanwó-Olú, you are known to be a responsible and responsive governor. You have done a lot of good things in Lagos State. We appreciate you, sir. But please, as a father, please put yourself in Bamise's father's shoe. Help us to sign the fiat. Sign the fiat before 5th of December this year that we are coming back to the court. Let's hear from Bamise's sister. Let's hear from Bamise's sister.
I am Ayanwola Oluwadamilola, late Bamise senior sister. Many people has already known me. You have seen me several times. Not because my late sister wants to do a wedding or want to marry to a billionaire, but just because Lagos State killed her. That is why my family, myself, and Bamise herself was known all over the world. The fiat we requested for is over 5 months now, if I am not mistaken. We submitted the fiat, but I'm not sure if the fiat was tabled before the number one citizen of Lagos State, which is our governor, Babajide Sanwo-Olu. We, the family of Ayanwola Oluwabamise, we are not happy with the way things are going in the court. We are not happy. Our parents cries every day over Bamise. What if it was only Bamise that they had as their child? There are many people now giving birth at their old age. What if she's the only one? Now, our governor,
Yorùbá, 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 Yorùbá.
Our governor, you are not doing anything, sir. Ẹ ṣe nǹkan kan, sir o. Honestly speaking, ẹ ṣe anything. Because tó bá yẹ pé ẹ ṣe nǹkan ni, ó yẹ kí ọ̀rọ̀ ẹ̀mí wa kó jẹ́ kókó fún yín, not properties alone. Kì í ṣe campaign nìkan, sir. It is not only the campaign. Ẹ̀mí wa yẹ kó jọ yín lójú, ó yẹ kó jẹ́ number one priority fún yín, sir. Case wà ní court, àdákẹ́ láti joy. People have been saying many things towards the family. Ń pé bóyá wọ́n ti fún wa ní nǹkan là ṣe sọ̀rọ̀ mọ́. Bàbá, tí a bá tètè rí yín, sir, 30 of this month ní birthday Bámiṣé, mo ní gift fún yín, sir. Inú mi dẹ̀ máa dùn, sir, tẹ́ bá yẹ pé ẹ̀ ń gbọ́. Inú mi máa dùn tó bá yẹ pé ẹ̀ ń gbọ́, torí ọmọ yẹn, she was a virgin nígbà tí wọ́n pa á. Ẹ̀yin dẹ̀lẹ́ gbà sí ibi iṣẹ́ o, iṣẹ́ ìjọba ni o, because ẹ lè employ anybody, ẹ lè employ anybody kẹ́ máa mọ̀lé, kẹ́ máa mọ ọ̀nà ẹ̀. Wọ́n ṣàmá ní guarantor, wọ́n ní guarantor náà. Raphael, Mr. Raphael tí mo rí ní BRT office nígbà yẹn lọ́hùn, ṣe bó sọ fún mi pé CCTV wà nínú mọ́tò yẹn? Kí ló dé tẹ̀ fi grant wa ní fiat? Ṣẹ́yìn lẹ lọ́mọ ni? Àwa la lọ́mọ náà. Tí mo ṣe wà yìí, ọmọ mi tí mo bá mu, Tí mo bá mú Moyinolúwa tí mo nà án nínàkúnà, tó bá fẹjọ́ mi sùn jọba, ó ní bẹ́ẹ̀ ṣe máa ṣe mí. Ká má tí wàá sọ pé ẹ pa wá lọ́mọ, ẹ pa wá lọ́mọ, ẹ̀ tí ẹ̀ bójú wò wá mọ́. Èmi àwọn òbí mi gan ò jọ yín lójú. Kí ló dé? Bẹ́ẹ̀ ṣe ṣe wá yóò dá o. Mr. Governor, you should come out now. You should come out now on Bamise's case. We are not sleeping. Kò dẹ̀ ní sùn wa, kò ní rẹ̀ wá o, lágbára Ọlọ́run. Gbogbo quiet ta quiet láti join is because a fẹ́ follow, à ń ṣèṣe pé Kristẹni ni wá. Ẹ dẹ̀ ń rí wa as Christian, ẹ rí wa ń pé àlówó àléèyàn, ṣùgbọ́n alẹ́jẹ̀ lọ́rùn àdẹ̀ lọ́lọ́run. Gbogbo ayé ló ti mọ̀ wá. Ṣebí ìgbà tí ìyàwó gómìnà, first lady, tí wọ́n wá sí ilé wa, wọ́n rí létà ń gbé, wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run ní security wa. Tọmọ Yorùbá ṣe nǹkan tó ṣe yẹn, wọ́n fi àbúrò mi ṣàríkọ́gbọ́n ibi, wọ́n fi àbúrò mi ṣe security nílùú ìlú tó lọ́ba tó níjòyè. Everybody sì wọ́n bá fẹ́ jáde, wọ́n á ti sọ fún family wọn bí báyìí ni mò ń lọ. Àwọn míì take picture nítorí nǹkan tó ṣẹlẹ̀ sábúrò mi. Many things láti gbọ́ lẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ sábúrò mi. Mọ́tò ìjọba tó yẹ ká fẹ̀yìntì, ká sùn, ká relax, nítorí pa jí láàárọ̀ kùtùkùtù kúrò nílé, tó yẹ ká kí ibẹ̀ yẹn jẹ́ relaxation center fún wa ká tó dé destination wa. Ọmọ yẹn wá wọnú mọ́tò ẹ̀ pa. Orí ò fọ́ kó tó kúrò lé, ẹ̀dọ̀ òrin o. All because ó fẹ́ lọ bá ìyàwó brọ́dà mi tí yẹn ń rọbí lọ́wọ́. Ọmọ yẹn délé ayé, kò rí ẹ̀gbọ́n ẹ̀. Ẹ pa bá mi ṣe fún mi.
It's alright.
Mo lọ sọ́dọ̀ àwọn òbí mi, mo dẹni tí ò lè lọ sọ́dọ̀ àwọn òbí mi mọ́, torí tó bá ti rí mi báyìí, wọ́n máa ń sunkún, wọ́n máa ń rò pé àwọn rí bá mi ṣe ni. Ibi tèmi àtọmọ yẹn jọra wa dé, ìyá tó dẹ̀jẹ̀ lé wa lórí gan ò fẹ́ lè dá wa mọ̀ wọ́n. Ẹ dẹ̀ pa ọmọ yẹn fi síbẹ̀ fún wa. Ẹ tún wá wá pè wá pé ká wá sanwó morgue. Ẹ wá fẹ́ fi ṣe political kíní àbí? No, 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 you can't do that with us. We are fucking poor masses, but alẹ́jẹ̀ lọ́rùn, and we will not take it. The way things are going in the court, we don't want it. Ẹ grant wa ní fiat. Fiat yìí, àti request fún fiat over 4-5 months now. Ẹ dẹ̀ grant wa. Kí ló dé tẹ̀ fi grant wa ní fiat? You cannot kill us. You cannot arrest the killer. You is it not your worker? And ìjọba ló pa wá lọ́mọ, ìjọba ló gbé lọ sí court, ìjọba ló ń dájọ́. For what? We don't want that. Ẹ fún wa ní fiat o. Àìjẹ́ bẹ́ẹ̀, ọjọ́ birthday bá mi ṣe, èmi ẹ̀gbọ́n bá mi ṣe promise Mr. Governor ní nǹkan. I will keep it until that day. Ọlọ́run á dẹ̀mí mi sí, á dẹ̀mí gbogbo wa sí. Your Excellency, sir, I have a gift for you on her birthday, because ọjọ́ ìbànújẹ́ lẹ fẹ́ ṣe fún wa, ọjọ́ ẹkún, ọjọ́ ọ̀fọ̀, ọjọ́ ìrora. Mo sọ fún yín, mo ní ẹ̀gbọ́n bá mi ṣe tí bá mi ṣe tẹ̀lé nípò wà ní oyún, ọmọ yẹn dákú, kò gbọdọ̀ kú. Your Excellency, sir, ẹ̀ kí ẹ̀ nípa ẹ̀. You don't bother about her. Ọmọ yẹn tún bímọ. Ẹ mọ iye àwọn tẹ́ fẹ́ pariwo ẹbí mi tọ́lọ́run ò gbà fún yín ni.
Àrò dídùn fún yóò ọ̀rọ̀ adégun. Èmi kàn fẹ́ rọ ìjọba ìpínlẹ̀ Èkó, Babájídé
Sanwó-Olú,
DPP Lagos State, àti gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ bá kàn, ẹ bá wa ẹ Attorney General, Chief Justice of Lagos State,
Chief Justice. Abolade Kazeem.
Àti gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ bá kàn ní ìbárọ̀ yín, ẹ bá gómìnà, ẹ bá àwọn èèyàn yìí ṣèpàdé, ẹ grant fiat, ẹ grant fiat. Àì grant fiat yóò fún ọmọ Nàìjíríà nítumọ̀ míì.
Àì grant fiat kò ní jẹ́ adákẹ́, yóò wá dàbí pé àwọn olóṣèlú kan ni wọ́n lọ bá àwọn family yìí tán ní kán máa ṣe tán ṣe. Ẹ̀yin ẹ tiẹ̀ dán wa wò bóyá olóṣèlú ni àbó olóṣèlú kọ́. Ẹ̀yin ẹ grant fiat yẹn ná, kẹ́ ẹ wá wò bóyá a sọ nǹkan kan àbá ní sọ nǹkan kan.
Àwọn olóṣèlú
Tẹ́ bá grant fiat lọ́la ń sìn, á dúpẹ́ lọ́wọ́ yín ni. Agbẹjọ́rò ta nígbàgbọ́ nínú ẹ̀ ń wá sílé ẹjọ́ kò gbọ́dọ̀ sọ̀rọ̀. It's not on the matter. Prosecutor, àwọn náà ṣe yọ́bọ́ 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 yọ́bọ́. How do you want us to believe pé agbẹjọ́rò ọ̀daràn kì í ṣe agbẹjọ́rò ìjọba? Báwo lẹ ṣe, ọwọ́ wo lẹ fi mú un? Ṣé wọn ò gbé fiat déwájú yín ni àbẹ́ ẹ̀ mọ̀? We are just begging you, sir. We know you can do it, and we believe there is a disparity between the right and the wrong.
Ọkọ̀ ò lè gbọ́dọ̀ ṣe family.
Adẹ̀bẹ̀ yìí torí Ọlọ́run.
Ọkọ̀ gbọ́dọ̀ ṣe.
Ẹ bá wa grant fiat yẹn. Tẹ́yìn bá ti grant fiat yẹn, nígbà tí ẹ kàn ń ṣe bí mọ̀mọ́ tí ń fọ̀rọ̀ mọ́ra ìlọ́rùn ni. I grant fiat, àwọn èèyàn kàn máa ro oríṣiríṣi nǹkan ni pé àbí ó ní nǹkan kan tí interest tí gómìnà Èkó ní ni, àbí àwọn kan ní àgbọ̀dọ̀ ọmọ sọ táwọn èèyàn máa ro ní o. Káwọn mọ̀ sọ ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́, a ní àǹfààní láti sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n a ní àǹfààní lábẹ́ òfin láti béèrè ìdí tẹ́ ẹ fi deprive wa ní right tá a ní láti gba agbẹjọ́rò tiwa tí ó bá wa ṣẹjọ́ wa gangan. Yes, tí a bá ní àǹfààní tá a lè wọ ọ́fíìsì yín bó ṣe wù wá, a lè bá gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ́ẹ̀ lẹ́yìn àti lókè òkun sọ̀rọ̀. A dẹ̀ lè bá yín sọ̀rọ̀ through this medium, through this platform, tá a sì mọ̀ pé àwọn èèyàn yín wọ́n ń wò wá. Àwọn fásitì rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní gbogbo Nàìjíríà, tẹ́ ẹ bá wo show yìí, ẹ bá wa send ẹ̀ sí Babátúndé Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, àti àwọn tẹ́ ẹ bá mọ̀ pé wọ́n jọ jẹ́ èèyàn wọn, kí wọ́n tètè bá wa ṣe nǹkan lórí fiat.
Babájídé.
Ìyẹn nìkan làwa fẹ́ lọ́dọ̀ yín o. Ẹ grant fiat yẹn. Ìsìn ni wọ́n sọ pé àwọn kan lọ́rọ̀ kan o, àwọn ẹgbẹ́ òṣèlú, kì í ṣe ẹgbẹ́ òṣèlú o. This one has nothing to do with politics, nothing to do with politics, please. Tó bá yẹ pé olóṣèlú ló gbé ẹ̀gbọ́n Bámiṣe wá sọ́dọ̀ tèmi Oríyọmí Hamzat, èmi ò ní dá wọn lóhùn. Tí mo bá dẹ̀ rí pé gbogbo tó yẹ kẹ́ ẹ ṣe lẹ ti ṣe, wọ́n kàn fẹ́ báyìí ló kọjẹ́ àbọ̀n fẹ́ politicize matter yìí, I will not listen to them. But èmi ń bẹ̀ yín, ẹ̀yin ẹ grant fiat yẹn, kí n wá tún ohun tí wọ́n sọ pé ẹ ṣe. Ẹ̀yin ẹ grant fiat yẹn, kí wọn tí wọ́n sọ pé ẹ ṣe. Ẹ grant fiat yẹn kí lè ọ̀la tó ṣú. Bí n bá tún ní padà wá dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.